Aláròye máa wí o.
Èyí ni àbájáde ìpàdé táwọn gómìnà ilẹ̀ Haúsá ṣe. Ní báyìí, àwọn gómìnà ilẹ̀ Haúsá 19 àtàwọn emir wọn gbogbo tí wọ́n péjú pésẹ̀ síbi ìpàdé pàtàkì kan tó wáyé lókè-ọ̀yà lọ́jọ́ Ajé, ìyẹn Monde, ọjọ́ 1 oṣù kejìlá ọdún yìí nípínlẹ̀ Kaduna. Kókó ìpàdé pàtàkì ọ̀hún ni bí wọ́n ṣe máa wá ojútùú sọ́rọ̀ ètò ààbò tó ti mẹ́hẹ lórílẹ̀‐èdè yìí, pàápàá jù lọ lápá ọ̀dọ̀ wọn. Lára ohun tí wọ́n fẹnu kò lórí láàrin ara wọn ni wípé kí wọ́n dá ọlọ́pàá ìpínlẹ̀ tí yóò máa dáàbò bo àwọn ará ìlú nígbà gbogbo sílẹ̀, àti pé kíjọba àpapọ̀ fòfin de wíwa kùsà lọ́nà àìtọ́ lágbègbè náà dúró fún oṣù 6. Àtẹ̀jáde kan tí alága ìpàdé ọ̀hún tó tún jẹ́ gómìnà ìpínlẹ̀ Gombe, Alhaji Inuwa Muhammadu Yahaya, fọwọ́ sí ni wọ́n ti sọ wípé ó ṣe pàtàkì púpọ̀ fáwọn táwọn jẹ́ aṣáájú lókè ọ̀yà láti wá gbogbo ọ̀nà láti dáàbò bo àwọn ará ìlú, nítorí pé ojúṣe àwọn ni láti pèsè ààbò gidi fún wọn. Bákan náà ni wọ́n bá àwọn ará ìlú Kebbi, Kwara, Kogi, Niger, Sokoto, Jigawa àti Kánò kẹ́dùn lórí báwọn agbésùnmọ̀mí ṣe ń fìgbà gbogbo kógun jà wọ́n tí wọ́n sì ń ṣekú pa àwọn ará ìlú náà lọ́pọ̀ ìgbà. Bákan náà ni wọ́n bá àwọn èèyàn Borno àti Yobe kẹ́dùn lórí bí àwọn ọmọ ẹgbẹ́ Boko Haram ṣe tún gbilẹ̀ sí i láàrin ìlú náà. Níbi ìpàdé náà ni wọ́n ti fẹnukò láàrin ara wọn pé dandan ni ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀, nítorí pé ó jẹ́ ọ̀nà kan gbòógì láti dáàbò bo àwọn ará ìlú lọ́wọ́ àwọn agbésùnmọ̀mí. Wọ́n wáá rọ àwọn aṣòfin àgbà làbújá pé kí wọ́n tètè ṣe ohun gbogbo tó yẹ láti ṣe kí ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ náà lè tètè wá sí ìmúṣẹ ní kíá. Wọ́n ní lára ohun tó tún ń ṣokùnfà báwọn agbébọn ṣe ń pọ̀ sí i láàrin ìlú ni báwọn kan ṣe ń wakùsà lọ́nà àìtọ́. Wọ́n wáá rọ ìjọba àpapọ̀ pé kí wọ́n fòfin de wíwakùsà lọ́nà àìtọ́ lókè ọ̀yà fún oṣù 6 gbáko kí ètò ààbò lè fẹsẹ̀ múlẹ̀ dáadáa lágbègbè wọn. Bákan náà wọ́n tún fẹnu kò láàrin ara wọn wípé àwọn á máa dá bílíọ̀nù kọ̀ọ̀kan náírà láàrin ara wọn lóṣooṣù láti fi pèsè ètò ààbò gidi fáwọn ará ìlú. Adéwálé Adéoyè ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.